Ọ̀rọ̀ tún di bó lọ yà mí lónìí o, nílùú Èkó ni o. Kí ló ṣẹlẹ̀? Àwọn ọlọ́kadà àtàwọn ọlọ́pàá wọ́n fìjà pẹ́ ta o. Àwọn ọlọ́kadà pa ọlọ́pàá kan, làwọn èèyàn bá ń sá kíjokíjo. Kódà àwọn ọmọ ọlọ́kadà yarí o, èyí tó máa gbé pọ́ńdó pé ó gbé pọ́ńdó, èyí tí ó gbé kùmọ̀ gbé kùmọ̀. Wọ́n láwọn ò ní gbà, làwọn ọlọ́pàá náà bá yarí. Gbogbo àwọn èèyàn tán wà lágbègbè Sẹ̀lẹ́, ìyẹn Sẹ̀lẹ́ bus stop, ìyẹn ní ojú ọ̀nà ńlá Àpápá Òṣòdì expressway, ó di kolobakoloba. Kí ló ṣẹlẹ̀ gan-an? Bó o ló ṣe jẹ́? Bó o ló ṣe di pé ọlọ́pàá kan gbẹ́mìí mì? Kí ló fà á? Ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé dé o. Latest update ohun tó ń ṣẹlẹ̀ lọ́sàn-án òní gangan ni o, nílùú Èkó mo tún mú wá. Bó ṣe ń lọ ni o. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́ ló ní yàjóyàjó òun láti gbọ́ wípé àwọn ọlọ́kadà wọ́n fìjà pẹ́ ta o pẹ̀lú àwọn ọlọ́pàá lónìí, ìyẹn lójú ọ̀nà ńlá Àpápá Òṣòdì expressway ní Sẹ̀lẹ́ bus stop ni o. Òun nìjà alágbára ọ̀hún ti ṣẹlẹ̀ o. Wọ́n láwọn ọlọ́kadà wọ́n dìhámọ́ra ogun o. Wọ́n ní nígbà tọ́rọ̀ ọjà yìí ṣẹlẹ̀ pé n tó fàjà gan láàrin ọlọ́pàá àtọlọ́kadà kò sẹ́ni tó tì í mọ́ o. Ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ní àwọn ọlọ́kadà, wọ́n ní ọlọ́pàá kan wọ́n nà ń nà bàrà, wọ́n nà án títí dìgbà tí ẹ̀mí fi bọ́ lọ́wọ́ rẹ̀, títí dìgbà tẹ́mi fi bọ́ lẹ́nu ẹ̀, òun náà tó fi í lẹ̀ o. Eléyìí gangan ló wáá fa bó o lọ yà á mi o lágbègbè bó nìyẹn o, lágbègbè tí wọ́n ń pè ní Sẹ̀lẹ́ bus stop lójú ọ̀nà ńlá Àpápá Òṣòdì expressway nílùú Èkó. Ibẹ̀ nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o. Wọ́n ní gbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n láwọn ọlọ́pàá náà táwọn tó kọjá lágbègbè ibẹ̀ tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ níṣojú wọn, kódà gbogbo ìwé ìròyìn pátá ló ti gbé. Wọ́n ní oríṣiríṣi àwọn mọ́tò ọlọ́pàá ni wọ́n ṣe kíni ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Bákan náà ọlọ́pàá kan wà ńlẹ̀ẹ́lẹ̀ tó sùn lẹ̀ tó jẹ́ pé ẹ̀mí ti bọ́ lẹ́nu ẹ̀. Wọ́n ní àwọn ọlọ́kadà náà, wọ́n ní àwọn onímọ̀ ìyàwó ọlọ́pàá bí wọ́n ṣe ń gbìyànjú láti mú àwọn ọlọ́kadà tó ṣiṣẹ́ bí ọ̀hún, wọ́n láwọn ọlọ́kadà náà ò dúró, ṣe ni wọ́n fèrè bẹ́ẹ̀ o. Wọ́n ní bá ṣe wá fèrè bẹ́ẹ̀ yẹn wípé èyí tí ó gbé pọ́ńdó lọ́wọ́ gbé pọ́ńdó, èyí tí ó gbé kùmọ̀ gbé kùmọ̀, kódà wọ́n ní míì àdá ló mú lọ́wọ́. Bákan náà làwọn míì mú iron rod lọ́wọ́. Wọ́n ní wọ́n sọ pé àwọn ò ní gbà. Bákan náà làwọn ọlọ́pàá ni wọ́n ń ṣe kíni ni wọ́n ń lé wọn lọ, wọ́n ń lé wọn lọ o. Wọ́n ní wọ́n ń lé wọn lọ sọ́nà Mile 2. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní tẹ́ ẹ bá dé gbogbo agbègbè ọ̀hún lónìí, gbogbo bẹ́ẹ̀ pa lọ́lọ́ ni o, torí àwọn èèyàn ń sá kíjokíjo káàkiri pé ibi tọ́rọ̀ yìí fẹ́ já sí gan pé kò yé àwọn èèyàn. Kódà àwọn akọ̀ròyìn tọ́rọ̀ ọ̀hún sojú wọn, wọ́n sọ o, wọ́n ní n tó ṣẹlẹ̀ gan tó dá wàhálà lẹ̀, tó dá hílà hílò lẹ̀ ní agbègbè Sẹ̀lẹ́ lónìí nílùú Èkó, wípé kò sẹ́ni tó mọ̀ ọ́n, wípé ṣùgbọ́n nǹkan táwọn kàn rí ni wípé àwọn rí ọlọ́pàá kan tó sùn lẹ̀ tó jẹ́ pé kò sẹ́mìí lẹ́nu ẹ̀ mọ́. Bákan náà làwọn rí àwọn mọ́tò àwọn ọlọ́pàá lóríṣiríṣi tó páàkì ságbègbè ibẹ̀. Kódà wọ́n láwọn kan ń gbìyànjú láti mú àwọn ọlọ́kadà kan, wọ́n ní ṣùgbọ́n àwọn ọlọ́kadà ọ̀hún náà àwọn náà ò dúró, èyí tó mú kùmọ̀ lọ́wọ́ mú kùmọ̀, èyí tó mú pọ́ńdó mú pọ́ńdó, èyí tó má dá mú má dá. Bákan náà wọ́n láwọn àwọn míì iron rod òun náà mú lọ́wọ́. Eléyìí gangan ló wá dá ìlà yìí ló lẹ̀ o lágbègbè Àpápá Òṣòdì expressway. Wọ́n láwọn tí wọ́n ń lé àwọn ọlọ́pàá tí wọ́n ń lé àwọn ọlọ́kadà ọ̀hún lọ, wọ́n ní wọ́n ń lé wọn lọ sọ́nà Mile 2, ọ̀nà ọbẹ̀ yẹn second rainbow, pé bẹ́ẹ̀ gangan ni wọ́n ń lé wọn lọ. Wọ́n ní tẹ́ ẹ bá wá rí i, wọ́n láwọn ọlọ́kadà yìí tí wọ́n á ṣe bẹbẹ o. Wọ́n ní bẹbẹ tí wọ́n ṣe ni wípé wọ́n ní ìbọn ọlọ́pàá mẹ́ta, AK-47 mẹ́ta òní wọ́n ní wọ́n gbà làwọn ọlọ́kadà, àwọn ọlọ́kadà náà ni wọ́n gbà lọ́wọ́ àwọn ọlọ́pàá, pé digan rèé tí wọ́n fi ń sá lọ, táwọn ọlọ́pàá náà sì ń wò wípé dandan ni káwọn ó mú wọn. Wọ́n ní tẹ́ ẹ bá dé agbègbè Sẹ̀lẹ́ bus stop, ìyẹn lójú ọ̀nà ńlá Àpápá expressway lónìí, wọ́n ní à n tó ṣẹlẹ̀ ńbẹ̀ ó lágbára o, torí ọ̀rọ̀ di ẹni orí yọ̀ di lé ní o. Ọ̀rọ̀ àwọn èèyàn ń sá kíjokíjo torí wípé àwọn ọlọ́pàá àtàwọn ọlọ́kadà wọ́n fìjà pẹ́ ta. Kódà oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ wípé ọ̀rọ̀ ọlọ́pàá yìí ó sọ̀rọ̀ ọlọ́pàá kò sọ̀rọ̀ ọlọ́pàá, ìjà lónìí ìjà lọ́la, wípé àkàntì ẹ̀wà mọ ohun tó ṣẹlẹ̀. Àwọn èèyàn ní kódà àwọn akọ̀ròyìn sọ, wọ́n ní ohun tó ṣẹlẹ̀ gangan tó fa wàhálà yìí Pé kò tí ì yé ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí latest update bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lórí n tó ṣẹlẹ̀, bó ṣe di pé àwọn ọlọ́kadà gbìnàyà tí wọ́n pa ọlọ́pàá kan nílùú Èkó, ìyẹn ní Sẹ̀lẹ̀ bus stop lójú ọ̀nà ńlá Àpápá Òṣòdì Expressway nílùú Èkó lónìí, gbogbo ẹ̀ ni màá gbìyànjú látúntí máa fún wa ní latest update. Ṣùgbọ́n nǹkan yìí tó sì tẹ̀ wá lọ́wọ́ òun ni wípé wàhálà ṣẹlẹ̀ láàrin àwọn ọlọ́pàá, táwọn ọlọ́kadà sì pa ọlọ́pàá kan tó sùn lẹ̀ tí ò sẹ́mi lẹ́nu ẹ̀ mọ́. Kódà àwọn èèyàn ń sá kíjokíjo lágbègbè ọ̀hún. Èmi kàn ní kí n sáré tún mú eléyìí wá fẹ́yìn èèyàn wa ní o, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Èyí tó tún ṣẹlẹ̀ lónìí nìyẹn o. Àwọn ọlọ́pàá wọ́n gbìnàyà nílùú Èkó, wọ́n yarí, wọ́n pọ̀ ọlọ́pàá kan. Ṣùgbọ́n bó bá tún ṣe ń jẹ́ àjẹmọ́ gbọ́. Ẹ̀yin tó jẹ́ pé gbà àkọ́kọ́ yín rèé tẹ́ darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe kẹ́ bá lè máa jẹ̀gbádùn gbogbo àwọn ìròyìn latest update káàkiri gbogbo àwọn ìlú wa from time to time. Bákan náà, gbogbo àwọn ètò wa tá à ń ṣe lóríṣiríṣi lórí ọ̀rọ̀ Yorùbá àti gbogbo àwọn ètò tá a ti lè kọ́gbọ́n, ẹ̀yin lẹ́ lórí ọ̀fẹ́ láti mọ jàǹfààní ẹ̀. Ẹ bá ti subscribe tán, kéde kan ń bẹ wájú subscribe button yẹn báyìí, bí agogo ló ṣe rí, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé àwọn options jáde. All yẹn ni kẹ́ ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ all yẹn, gbogbo ètò tá a bá ń ṣe pátá lẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ mọ gbádùn. Ẹ like, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share àwọn ètò wa pẹ̀lú àwọn èèyàn wa, káwọn náà lè mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Kò wá ní jù báyìí lọ fún ti sáà yìí. Báwọn ìròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àmọ́ mu wá sójú ìwòran yín àti sétí ìgbọ́ yín. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá ní o, kò ní yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.